Ọ̀kan lára àwọn ògbóǹtarìgì olórin Islam tó láàmìlàaka lórílẹ̀‐èdè yìí àti kárí ayé ni Alhaja Mistura Àmọ̀kẹ́ tí gbogbo ayé mọ̀ sí Tèmini Success. Láìpẹ́ yìí ni obìnrin náà ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rédíò orí ẹ̀rọ ayélujára kan tó ń jẹ́ Owutu FM. Níbi ìfọ̀rọ̀wérọ̀ náà ló ti ṣàlàyé bí òun àti ọkọ ẹ̀, ìyẹn Alhaji Àkànfẹ́, ṣe ń ṣe é láti ọjọ́ tí wọ́n ti ṣègbéyàwó tí àárín wọn fi dùn tó lárinrin, tí ìgbéyàwó wọn kò sì dàrú di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ẹ wá nǹkan fìdí lé kí ẹ gbọ́ ohun tí Alhaja Mistura Àmọ̀kẹ́ Tèmini Success sọ nípa àṣeyọrí ìgbéyàwó rẹ̀. Ẹ máa bá wa ká lọ.
Kínní wọ́n á tún jà, wọ́n á tún ṣe kínní kan. Báwo lẹ́yìn ṣe wá tún tó tó jẹ́ pé àwọn tó dàgbà gan-an wọn ò rí tò?
Ọ̀rọ̀ marriage kò yẹ ẹ̀dá, Ọlọ́run nìkan ló yé. Mo gbọ́n tán, mo mọ̀ tán sí ní ọ̀rọ̀ marriage. If your marriage will work, it will work. Tí ó bá ní work, kò sí tó fẹ́ ṣe, kò ní work.
Kò sí pàṣípàṣí.
Ọlọ́run ọba ló nìyẹn lọ́dọ̀, kò ṣe pé o mọ̀ ṣe, kò sí pé o bóyá wá da tó ẹ̀mọ́ yẹn tó da tí ò rí ilé ọkọ, bó tẹ́ pé marriage yẹn gan kò lọ́dún kan bẹ̀. Ẹni tí ó dẹ̀ níwà, ó ti lò bí 15 years ń bẹ̀, tọkọ gan máa ti gbà fọlọ́run pé wó ti gbà fọlọ́ ìwà ẹni tẹ́ni tó dẹ̀ da ò rí ilé ọkọ sọ. Ọlọ́run ọba ló ní ọ̀rọ̀ marriage. Èèyàn kan ò lè máa ní ẹ òun fẹ́ dá sí i, because ọ̀rọ̀ ọkọ àtìyàwó ò ṣe dá sí. Tó bá jà lẹ́nu, tó bá lọ gbẹnu sí, tó bá padà parí ẹ̀, ìwọ náà máa mú sàárín. Tó ọ̀rọ̀ ọkọ àtìyàwó, Ọlọ́run ọba nìkan ló yé. Ọkọ Ọlọ́run tó ti gbogbo ẹni tí marriage wọn tó ń mì lẹ́sẹ̀, Ọlọ́run á bá wọn dì í mú. Gbogbo ẹni tó dẹ̀ dúró, Ọlọ́run ò ní dàrú. Gbogbo ẹni tó dẹ̀ ń wá ń kókó òun lọ́kọ alálùbáríkà, ọkọ alálùbáríkà, ọkọ dùn, Ọlọ́run á ṣe. Ìyàwó alálùbáríkà, ìyàwó dùn, Ọlọ́run á ṣe.
Àmín náà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, nọ́mbà tí a máa fi dá sétò ní 07041346046, 07041346046. Òun ni ẹ máa fi dá sí ètò. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tàdéṣẹ́, mo sì ń sọ gbogbo ẹ̀ pátápátá, òun là ń ṣe kí ni là ń kọ jáde, a máa ṣe kí ni, a máa dá yín lò. Àyẹ̀wò gbogbo ẹ̀, alájà ò níbi tán ń lọ, ṣùgbọ́n máa ṣẹ́jú sí mi ni àwọn onímínítì wọ́n ṣẹ́jú ni wọ́n ló tán ẹjẹ́ à ṣì ń bọ̀.
Mustapha.